Aláròye máa wí o.
Àṣírí tú, Bobrisky ti há o. Àṣé lóòótọ́ ni kò sùn sínú ọgbà ẹ̀wọ̀n tàdájọ́ sọ ọ́ sí. Kò jọ pọ́mọkùnrin jayéjayé Èkó tó máa ń múra bíi obìnrin, tí sọ̀rọ̀ àti wọṣọ rẹ̀ sì jọ tóbìnrin ní Idris Okuneye yóò bọ́nú wàhálà tó kó rẹ̀ sí báyìí o. Ẹnu tí kò bá Bobrisky pátápátá, kì í ṣòun nìkan lẹ́nu sì kó bá, ó ti tún fi tiẹ̀ kó báwọn tí wọ́n ràn án lọ́wọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Ní báyìí, àṣírí míì ti tún tú jáde pé lóòótọ́ lọmọkùnrin tó ti sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin yìí kò sí lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tí wọ́n jù ú sí ní gbogbo àsìkò tó fi yẹ kó wà níbẹ̀. Èyí fìdí múlẹ̀ nínú ìtàkùrọ̀sọ kan tó ṣe pẹ̀lẹ́nìkan lórí fóònù níbi tó ti tú gbogbo àṣírí bó ṣe ṣe é tí ò fi sun oorun ọjọ́ kan lọ́gbà ẹ̀wọ̀n, èyí tẹ́ni náà padà gbé síta. Ọmọkùnrin tí wọ́n máa ń pè ní Very Dark Man tó táṣìírí bí Bobrisky ṣe lóun fún EFCC lówó tí wọ́n fi fagi lẹ́sùn ṣíṣàgbọ́dẹ̀gbowó fáwọn èèyàn, ìyẹn money laundering, ló tún tú àṣírí míì nípa ọmọkùnrin tó fẹ́ràn ayé jíjẹ yìí. Nínú fídíò kan tọmọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní Bobrisky ti ń ṣàlàyé fẹ́nìkan pé lóòótọ́ lòun kò sí lọ́gbà ẹ̀wọ̀n. Ó ní nígbà tí bàbá àlàyé òun gbọ́ pé wọ́n ti rán òun lẹ́wọ̀n ló sọ pé ká má rí i, òun kò ní sun oorun ọjọ́ kan ńbẹ̀. Ó ní bàbá àlàyé òun yìí ló pe igbákejì ọ̀gá àgbà ọgbà ẹ̀wọ̀n. Lẹ́yìn tí wọ́n sì jọ sọ̀rọ̀ ni wọ́n ló ṣeé ṣe kóun má sunú ọgbà ẹ̀wọ̀n náà, òun máa wà nílé tó wà nítòsí ọgbà ẹ̀wọ̀n, òun kò sì ní jáde, bẹ́ẹ̀ lòun ò ní gbàpè látọ̀dọ̀ ẹnikẹ́ni. Ohun míì táwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n tún sọ fún Mummy of Lagos, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe Bobrisky, ni pé táwọn èèyàn bá ti fẹ́ wá wá sọ́gbà ẹ̀wọ̀n, ó máa jáde wá síbẹ̀ kí wọ́n lè bá a rí, kí wọ́n sì lè gbàgbọ́ pé lóòótọ́ ló wà lọ́gbà ẹ̀wọ̀n náà. Níbi táyé sì gbọ́ ọmọkùnrin tó ń ṣe bí obìnrin yìí dé, ó lọ́mọ ọ̀dọ̀ tó ń ṣiṣẹ́ fún un nílé tó ń gbé lásìkò tó yẹ kó wà nínú ọgbà ẹ̀wọ̀n yìí. Èyí ló ṣe jẹ́ pé gbogbo èèyàn ló ń sọ pé kò jọ pé ó lọ sọ́gbà ẹ̀wọ̀n rárá ńgbà tó jáde, nítorí níṣe làwọ̀ ọmọkùnrin náà jáde tó pọ́n dáadáa tó sì ti sanra nígbà tí ó fi jáde lọ́gbà ẹ̀wọ̀n náà. Gbogbo àṣírí yìí ló tún fẹ́nìkan tó ń bá sọ̀rọ̀ lórí fóònù tí ó sì mọ̀ pé tọ̀hún ká gbogbo rẹ̀ sílẹ̀. Èyí lòun nítọ̀hún sì gbé fún Very Dark Man tí ìyẹn fi tú àṣírí rẹ̀ síta. Tẹ́ ò bá gbàgbé, Very Dark Man yìí náà ló kọ́kọ́ gbé ìtàkùrọ̀sọ kan tó wáyé láàrin Bobrisky àtọkùnrin kan tí wọ́n ń pè ní Káyọ̀dé Jacobs jáde, níbi tó ti ń béèrè fúnrànlọ́wọ́ owó lọ́wọ́ rẹ̀, èyí tó lóun fẹ́ fún iléeṣẹ́ tó ń gbógun tiwa bàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, ìyẹn EFCC, kí wọ́n bàa lè mú ẹ̀sùn pé ó ń ṣe agbódegbòwò fáwọn kan kúrò. Bákan náà ló sọ nínú ohun tí wọ́n gbà sílẹ̀ ọ̀hún pé òun fẹ́ fáwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n lówó kóun lè máa gbé nítòsí ọgbà ẹ̀wọ̀n dípò inú ẹ̀wọ̀n tó yẹ kó wà fún ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lásìkò náà lọ̀rọ̀ tún ta bá agbẹjọ́rò tó gbajúmọ̀ nílẹ̀ wa ní Fẹ́mi Fálànà àtọmọ rẹ̀. Ní báyìí, ìwádìí tí ń lọ lọ́wọ́ lórí gbogbo àwọn àṣírí yìí lọ́dọ̀ àwọn ìgbìmọ̀ tílé ìgbìmọ̀ asòfin gbé kalẹ̀ láti wádìí ọ̀rọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé Very Dark Man ti lọ síwájú ìgbìmọ̀ náà, tí EFCC àtàwọn aṣojú ọgbà ẹ̀wọ̀n pàápàá ti lọ, Mummy of Lagos kò tí ì lọ ní tiẹ̀, kò sì tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà máa já sí.